Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ta nìyẹn? Mi ti bẹ̀rẹ̀ ṣó pẹ̀lú ẹ. Ṣó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn? Sórí mo sọ pé tú oní two face. Now, o block Ìyálóde lórí fóònù ẹ, right? O block ẹ lórí page ẹ. Ṣé Ìyálóde lè post sí orí page ẹ ni? Ṣé Ìyálóde lè post sí orí page ẹ ló ṣe block ẹ? Kí ló wá ń pè wọ́n fún? O ti pè wọ́n more than 10 times. O ti fi voice note mẹ́rin sílẹ̀ tó ń bẹ̀bẹ̀ pé ìwọ ò ń ṣerú ọmọ bẹ́ẹ̀ o, ò kì í ṣerú ọmọ bẹ́ẹ̀. Ìwọ kọ́ ló ń bá wí, àwọn kọ́, àwa kọ́ ló ń bá wí pé o fún wa lówó o. Kì í ṣe kìíní, kì í ṣe kejì o. Àwa kọ́. Gbogbo àwọn tó ṣe ṣó fún ẹ, bọ́lọ́run ṣe máa mú wọn. Àbáwò tí ṣépè fún ẹ, àdẹ̀sọpọ̀ lọ́run máa mú ẹ. Àsọ yẹn fún ẹ. Why are you calling Erelu? Why are you calling Ìyálóde 10 times? Why are you calling her? O tú aṣọ nídìí èèyàn, o tú lẹ́yìn àsọ̀rọ̀. Mo pè ẹ́, mo fi voice note sílẹ̀ fún ẹ pé Yínká, why did you Erelu fẹjọ́ ẹ̀sùn mi pé o block wọn, ò dá mi lóhùn. Inú bí mi, mo tún fi voice note sílẹ̀ fún ẹ lẹ́yìn ìgbà tí mo ti pè ẹ́ lẹ́ẹ̀mejì. Mo wá fi voice note sílẹ̀ pé, ah ah, kí ni àǹtí Àbíkẹ́ ṣe fún ẹ? Àwa ní gbogbo èèyàn ń pè á lè get through sí ẹ. Wọ́n ń lérí mọ́ wa, wọ́n ń fújà mọ́ wa. Àwọn tó ń fi wá ṣe yẹ̀yẹ́ fi wá ṣe yẹ̀yẹ́, àwọn tó ń fi wá ṣe comedy fi wá ṣe comedy. Ẹ́ àwa sọ fún ẹ, o block àǹtí, o wá sọ fún wọn sí pé o lè block wọn, kó má bàa insult wọn ló ṣe block wọn, torí pé o respect wọn ló ṣe block wọn lórí page ẹ. Ṣé Erelu lè post sórí page ẹ? Why did you block her on your page? O block mọ̀ọ́mọ̀ ni, o mọ̀ọ́mọ̀ ni Yínká, o mọ̀ọ́mọ̀ sọ wọ́n di àwọn student ẹ tó ń kọ́ nípa okó àti òbò lọ́dọ̀ ẹ. O wá block wọn. Why did you block her on your page? Why did you go and type her name and you blocked her? Kọ́ má rí ẹ. Why? O wá ń sọ̀rọ̀ fóònù nìkan. Tó bá jẹ́ fóònù nìkan ló block wọn ni, àní sọ nǹkan kan. Àdẹ̀tún sọ̀rọ̀ o, àsọ síta o. Mo sọ fẹ́ Erelu, mo ní ẹ ṣe ṣẹ́mu o, wọn ò gbúdọ̀ gbọ́n ta o pé Yínká block yín o. Èmi kò ní sọ o, mi ní sọ o, mi ní wá sọ pé Yínká block yín o. Mo dẹ̀ ti sọ fún Yínká fúnra rẹ̀ kó block èmi náà o. Tó bá ti block èmi, gbogbo èèyàn mọ̀ lórí ìkànnì pé mi ò gbà kínkínní kínkínní insult fún Erelu Ìyálóde. She's number one. She has told you a pinch of a salt about her own antecedents. Yínká náà ń fúnyàn lówó. Ó ní kì í ṣe kìíní, kì í ṣe méjì. Mo wà lórí show yẹn, àánú ni mo rí gbà Ọlọ́ọ̀lúwa tó ẹ má bò sẹ́yìn ìka kan. Tọmọdé bá ṣẹ̀, tágbàlagbà bá ṣẹ̀, ẹ jẹ́ ká sọ fún kó lè túwà ẹ̀ ṣe. No matter what, tí ó bá tiẹ̀ ń ṣe mí ló bá wí, tí ò ń ṣe àǹtí Àbíkẹ́ ló bá wí, kí ló láti gbé yẹn wá sórí social media fún? Tówe bá jòwé ara ẹnìkan gbọ́. Ó fún mi ní 100K, 100K ló fún mi nígbà tí ìyá mi kú, tí mo kọ pé 200K ni. Ó fún mi ní 100K nígbà yẹn, fún mi ní 200K nígbà tí mo ṣòye. Kí ló láti sọ yẹn sí? Tí ẹni tó fún lówó yẹn, tó bá tiẹ̀ ń ṣe àwa, tí owó tó fún yẹn kó fi church, kó fi ṣùṣẹ́ ẹnu ẹ̀, kó má sọ̀rọ̀ mọ́, kó má sọ̀rọ̀ mọ́. A ní kó máa wo, kó lọ padà máa wo show ẹ, kó máa wo nǹkan tó ń sọ, nítorí pé o máa ń ṣe bí Ọlọ́run, o máa ń ṣe bẹ́ẹ̀ ni pé o gbọ́ tán, ìwọ ló gbọ́ tán, ìwọ ló mọ̀ tán lórí show ẹ. Kò sẹ́ni tó gbọ́ tán. Your body is an embodiment of knowledge. Why are you calling her? Mo ti sọ fún wọn pé wọn ò gbúdọ̀ gbé show ẹ. Mo ti sọ wọn pé wọn ò gbúdọ̀ gbé call ẹ, so you don't need to call her. Wọn ò tí ì gbé show tèmi wá fún ẹ. Gbogbo show náà máa ń gbé wá fún ẹ.
Gbogbo show náà máa ń gbé wá fún ẹ. Nígbà tá a pè ẹ́, èèyàn pè ẹ́, ò gba aago. Ó dẹ̀ rí ẹni tó pè ládé orí ẹ, ọlá ẹ, ó dẹ̀ sọ fún pé, "Ah, báyìí báyìí, àwọn èèyàn ń pè wé tí wá ti dínà àwọn Àṣàkẹ́ ògé wa létí lọ, à ń gbọ́ tọ̀tún, à ń gbọ́ tòsì, a dẹ̀ fẹ́ sọ fún ẹ pé dẹ́ẹ́díẹ̀." Ó wá lọ gbé ṣòwò wálẹ̀ nítorí ọlámi, ọlámi tó ti fi wọ́lẹ̀, ọlámi tó ti tà ní 3 million. Ìwọ ló sórí ẹ̀ gbé wálẹ̀. Ṣé ọlámi yẹn ò sọ fún ẹ? Ọlámi yẹn ò sọ fún ẹ, kò bẹ́ẹ̀ sọ, ò lè jáde, ò ní point rárá, ò lè wá sí gbangba kó túyàn láṣìírí, kó wá máa bẹ̀ káàkiri lẹ́yìn. Ó wá lo block. Ìwọ tó block wọ́n sí ọmọ nọ́mbà wọn pè nígbà táwọn èèyàn ń pè ẹ́ káàkiri, tí wọ́n ń pè ẹ́ lọ́tún, tí wọ́n ń pè ẹ́ lọ́sì, pé kí ló ṣe eléyìí fún? O block àwọn ìyá ìwọ̀n fún. Mo sọ, àǹtí Àbíkẹ́, ẹ má bínú o, iṣu ẹni ló ń tọwọ́ ẹni wo ẹṣẹ ẹnu yín fẹ́ mu lẹ́yìn ẹ̀mí tẹ́ sọ fún, ẹ má yẹ kéèyàn kọ́kọ́ gbọ́. Wọ́n block, o block wọn. Ó wá ní káṣẹ̀ wá sẹ́ pé fóònù nìkan ni. Èmi dẹ̀ ni mo lọ pè wọ́n, mo ní à ẹ̀yin ká o, ẹ̀yin tí a ti pé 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 kò gbọ́. Mo ní bọ̀tí mo lọ sórí wall ẹ̀ ń sìn náà máa jáde, bóyá tọ̀dọ̀ kìíní kan ṣáà náà máa jáde ṣáà. Wọ́n bá ní ó dáa, káwọn lọ fojú ara wọn wò ó, káwọn ka screenshot ẹ̀, ká dẹ̀ máa send ẹ̀ sí àwọn tí wọ́n ń pè wá o. Mo ní ó dáa, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Èmi dẹ̀ tún ṣe nǹkan míì lọ. Wọ́n bá tún wá pè mí, àwọn ò rí péèjì ẹ̀. Mo ní ẹ̀ rí péèjì ẹ̀, báwo? Ẹ wo ìyá yẹn, má máa ṣarọ́ ọmọ ẹ ti dàgbà, báwo lẹ ṣe ní rí péèjì ẹ̀? Yínká, mo ní ẹ̀kọ́ capital Y, capital I, capital N, K, capital K, A, capital A, T N T, capital T N T. Wọ́n ní ó dáa, àwọn ti ṣe kínní. Wọ́n bá dẹ̀ tún mu náà type ẹ̀ síbẹ̀ ni wọ́n tún rí, ni wọ́n rí péèjì ẹ̀ mọ́. Ó wá sọ fún wọn sí wọn kì í ṣe ọmọ bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ sọ fún wọn gan, tó bá sọ fún wọn gan wípé o block wọn ìtorí ẹ̀kọ́ ló ṣe. Kí ló yẹ tó tún lọ block wọn lórí page ẹ̀? Ṣé èèyàn lè post sórí page ẹ̀? Ṣé bí wọn nìkan ló lè post sórí page ẹ̀? Why did you block her on your page? She's my sister, I have to chastise her. Wọ́n ń bá àwọn àbúrò ẹ̀ jà ni. Èmi máa ń bá àwọn àbúrò mi jà tó bá ṣe nǹkan tí ò dáa. Mi ò fọwọ́ ro wọ́n lórí ródóródó. O tún wá bọ́ ta nìyó bragado wá lọ bẹ̀ wọ́n lórí show ẹ níwo. Ìwọ tó ti bẹ̀rẹ̀ calling show kí n tó kúrò ń bẹ̀. Tó bá fẹ́ ṣe show yẹn, máa ṣe show yẹn tán, wá wá fi sí calling show ni. Nígbà tí gbogbo èèyàn ti bú wa tán, tán ti sọ̀rọ̀ sí àwọn tó ń pè yín yẹn gan, àwọn tó ń jealous yín ni, àwọn tó ń type ẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá pa ń jealous ẹ̀, àwọn fans ẹ̀ tó ń type ẹ̀, wọ́n ń jealous yín ni. Element of heavy wà ń bẹ̀. Ibo ló ti wá bẹ̀ wọ́n? Ṣé towards the end of your show ló wá bẹ̀ wọ́n pé ẹ má bínú o? Àbí gbogbo àwa tá a ṣe ó ní gbogbo ẹni tó ṣe show fún ẹ, bọ́lá ló ṣe máa ṣe wọ́n lélẹ̀, tó ń pariwo, tó ń pariwo, tó ń mírí lẹ́gbẹ́lẹ́gbẹ́, tó sọ̀rọ̀ ẹ di Jésù, tó sọ̀rọ̀ ẹ di Ọlọ́run, tó wá ṣe bẹ́ẹ̀ ni pé Ọlọ́run vindicate ẹ. Ó dìgbà tá a bá déjọba ọ̀run ká tó mẹni tó win ní case yìí, bóyá àwọn Séráfù ni, bóyá wọ́n ni. Ó dìgbà tá a bá déjọba ọ̀run, o lè sọ pé o win. Ṣé Kérúbù and Séráfù worldwide ló fún ẹ ní 72 hours ni? Is it not one person? Is it not one person that gave you 72 hours? Ṣé báwọn tó favour ẹ̀ wọ́n post ẹ̀ sórí péèjì ẹ tó ń dúpẹ́ lọ́wọ́, tó ń ṣe hùhùn hùhùn hùhùn? Ṣé wọ́n post tiwa sórí péèjì ẹ pé nǹkan táwọn màmá ìsọ ní, nǹkan tí àwọn ìyá arúgbó ìsọ ní, nǹkan táwọn tí ò tiẹ̀ tó tí wọ́n tó nu bàtà mi tí mò ń pè ní mọ́mì, nǹkan tí wọ́n sọ leléyìí? Ṣé wọ́n post ẹ̀ síbẹ̀? Kí ló wá ń pè wọ́n kiri sí? She won't pick your call because you have done something tó wà despicable sí wọn. Kò dẹ̀ block èmi náà, block me. Sọjí Olówó yọ bó ṣe wà ní prison yẹn, kò block mi. Àbíkẹ́ Jagaban kò block mi. P&P kò block mi.
Èèyàn pè ẹ́ láti tú tiẹ̀ ṣe, o block ẹ̀, adẹ̀tí rọra fi sára. Mo gbé jẹ, mo tún para fún ẹ, mo tún send voice note tí mo fi para fún ẹ. Ó fi wá pẹ́ lágídí, o gbọ́ voice note, rẹ́rìn. Ó rẹ́rìn kankan, ìta ló ti wá ń rẹ́rìn. Ṣọlá ẹni tó bá ti bọ́ síta kéde ọ̀nà mi kéde mi, ṣùgbọ́n kẹ́mi ṣẹ̀fẹ̀ ní ọ̀nà mi kírọ́, ó dùn ẹ́, ó dùn ẹ́, ó fẹ́ dùn ẹ́ pa ni, ó fẹ́ dùn ẹ́ pa ni. Ọwọ́ afẹ́ máa pàtàn Kérúbù àṣẹra fún ọmọ ọdún mélòó ni ẹ? Ìgbà wo níjọ Kérúbù àṣẹra fún délẹ̀ ṣọ́ọ̀ṣì bí ẹ ń gbà yẹn? Wọ́n bá forí ẹ̀ sọlẹ̀ sínú Kérúbù àṣẹra fún tó dẹ̀ sọ fún ẹ pé nǹkan tó ṣe yóò bí àwọn Kérúbù àṣẹra fún nínú wà bọ́ta ni. Ẹ má bínú o, kò ń ṣe intention mi nìyẹn o, ṣùgbọ́n pàtẹ́ iná ń bí yín nínú, màá ṣe nǹkan tẹ́ ẹ fẹ́, ṣùgbọ́n kò ń ṣe intention mi ni. Màá try àti lọ edit ẹ̀, wàá dẹ̀ tún wá bọ́ síta lọ́jọ́ kejì. Mo ti try àti edit ẹ̀, but mi lè edit ẹ̀ tó. Ẹjọ́ ẹgbà bí mo ṣe rí, mi ò mọ bẹ́ẹ̀. Mi ò ó jókòó sínú ilé ló fi like kíkan, ó tún jáde, ó tún ṣe bí kíkan, ṣe àìṣe àìṣe báyìí. No element of remorse. Ó wà remorseful rárá. Ó wá jáde síta, ó wá bọ́ta bí superior, bí superior wa, ó wá ń pariwo orí òkè kan, orí òkè kan, orí ìsàlẹ̀ kan. Ó wá ń pariwo yẹn. Tó bá jẹ́ yí pé àwọn ọmọ ẹ ni wọ́n ń jà níbì kan, ọmọ ẹ ó ń jà níbì kan, ó wá sọ fún lẹ́ẹ̀kínní, má jà mọ́, ó lọ fà á, ó fà á wọlé, ó tún sá lọ síbẹ̀, ó tún fà á, ó tún lọ fà á wọlé. Ṣé o máa fi sílẹ̀ níbẹ̀ ni pé kán lù pa? O ní máa try as much as possible pé gbogbo ará àdúgbò ẹgbàá bẹ́ẹ̀ sábà mi mú kúrò. Ìyẹn làwa ṣe. Oríṣiríṣi nǹkan la fi tí wa gbọ́, oríṣiríṣi voice note náà send sí wa. A lè jẹ, a lè mú lórí ọ̀rọ̀ ẹ. Ìwọ wá mú àǹtí, o block wọn. Everybody mọ̀ bí mo ṣe wà passionate about. Mo dẹ̀ tún pè ẹ́ lẹ́ẹ̀mejì, ò gbé aago ẹ. Mo fi voice note sílẹ̀ fún ẹ, ò fi mí pè lágídí. Ṣé kí n tí wá pè ẹ́? Kí ló wá ń pè wọ́n sí lálẹ́ yìí? Nígbà tó tún wá máa fi voice note yẹn sílẹ̀, ó wá ń sọ fún wọn pé à, ṣé mi lè block yín ṣá? Ṣé mi lè block yín ṣá? Mo kàn block yín torí pé mo respect yín ni. Èmi ò mọ̀ pé wọ́n fi blocking respect èèyàn o. Mi ò mọ̀ pé wọ́n fi blocking somebody, mi ò mọ̀ pé wọ́n fi ń respect èèyàn. Erelu, I respect you. I'm going to block you tonight. I don't know pé wọ́n ń ṣe yẹn. Èmi àti Erelu ń jà, ahọ́n àtẹnu máa ń jà. Èmi àti Erelu, ah, kí ni? Láti jà lálẹ́ ìgan pàápàá. A sì jà tí ọmọ náà ń jọ gẹ̀dẹ̀, tí wọ́n ní ọmọ títí tí mo ní kí ló ṣe jẹ ọ̀gẹ̀dẹ̀, tó sọ pé kémi fa àwọn ọmọ àwọn sílẹ̀ o, kí n jẹ́ kán jọ gẹ̀dẹ̀ o. Mo dẹ̀ ní sẹ́yìn lẹ́ra síbẹ̀ tẹ́ ń sọ pé kọ́mọ kọ́mọ tẹ́ bá fẹ́ kọ́mọ yín jọ gẹ̀dẹ̀, lọ́rọ̀ gẹ̀dẹ̀ fún ẹ, send owó sínú account ẹ̀ kó lọ́rọ̀ gẹ̀dẹ̀. Àgẹ̀dẹ̀ ilé ó ti jẹ tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi mo ní tó kù. Bá ṣe máa ń ṣeré wa, ta máa ń jàjẹ́ ẹlẹ́sìnrìn wa nìyẹn. Mo dẹ̀ sọ fún àǹtí, mo ní ẹjọ́, nítorí Ọlọ́run, nítorí tèmi, ẹ fọra ṣe báyìí. Èmi ò mọ̀ pé wọ́n á fi blocking ṣe. Kí ló wá ń pè wọ́n sí? Ó wá ń pè wọ́n, wá ń disturb call wa, òun disturb call wa lọ́tún lósì, òun ṣáà ń disturb wa ṣá. 10 times ló ti pè wọ́n. Why are you calling her? Ẹni tó ti block. So the reason tí mo fi jáde ń sìn ni pé nǹkan tó sọ nínú voice note tó send sí wọn wípé o block wọn torí o respect wọn. Mo wá ń sọ fún, mo wá béèrè lọ́wọ́ wọn pé àti lórí platform ẹ náà, o block wọn lórí platform ẹ náà nítorí pé wọ́n lè ṣé wọ́n lè post sí orí platform ẹ ló ṣe block wọn? Ìbínú ló fi block wọn. Nítorí pé wọ́n bá ọlá ẹ sọ̀rọ̀ ló ṣe block wọn. Nítorí wọ́n bá ọlá ẹ sọ̀rọ̀ ló ṣe block wọn. Wọ́n dẹ̀ ti mọ ọlá ẹ tẹpẹ́tẹpẹ́ kí wọ́n gan tó mọ ọlá ẹ náà ti mọ ọlá ẹ.
Orúkọ tèmi ò lè dá lórí show yẹn. Èmi ni mo ìyẹn, èmi ló ń pè ní ẹni yẹn lórí show ẹ. Kóró gbá lẹ́nu ẹ a million times. Ẹ òun láti bẹ Esabod mo, òun láti bẹ mọ̀mí Esabod, nítorí pé òun ló ń lọ. Wọ́n sọ pé kò, òun ò lẹ́tọ̀ọ́ láti fi ẹni yẹn kó fẹjọ́ wọn sùn ẹni yẹn. Lọ́wọ́ show ẹ, èmi ló ń pè lẹ́ni yẹn. Mo ti di ẹni yẹn lọ́wọ́ ẹ. Ni àwọn foolish people náà lẹ́tìtì kan náà sọ pé ṣé mo ti ní ẹ sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Èmi ní ẹni yẹn, mi ò lórúkọ mọ́. Ojú mi ló ti máa ń pè mí, tó bá ń pè mí, ló máa ń pè mí ní mọ̀mí aláṣà. Tó bá ní àdírẹ́sì mi níbo, tó bá ní àdírẹ́sì mi níta, Adébíyí Aláṣàdúrà ló ń pè mí náà. Bíbí Aláṣàdúrà ló ń pè mí tó bá fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀. Thank you, Julie Coker. Bíbí Aláṣàdúrà ló ń pè mí. Àbí wọn ti wá gbé fún mi. Kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Mo ní nǹkan tó bá wùyàn lèèyàn lè pè. Níbi iṣẹ́, àwọn ọmọ 18 years, àwọn ọmọ 19 tàjọ ń ṣe bíi pé adé ni wọ́n pè. She has deleted the video. Ṣe delete video yẹn, but àwa ni ní brain wa. Wọ́n ní kọ́lọ́kùnrin ẹ ṣe tó, ó lóun ò lè ṣe tó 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 o. Ó wá ń já lamba kiri ń sìn. Kí ló ń pàǹtí mi sí? Ṣebí true mi ni wọ́n ti mọ̀ ẹ́ ló ti mọ̀ wọ́n. Ṣebí torí mò ń pè wọ́n, mò ń gbé wọn lárugẹ, ìwọ náà ṣe é sá kúbẹ́kúbẹ́ lábẹ́ wọn. Òwò èmi ló pè lẹ́ni yẹn nínú show ẹ̀. Ó rí show yẹn wò ní. Ó ṣèjèrè Prince ní òye wọlé. Ó rí Prince, ó rí show yẹn, ó gbọ́ngbà tó ń pè mí ní ẹni yẹn. Ẹni tí màmá tí Esabod àti ẹjọ́ níjà, ẹni yẹn, èmi ló máa pè lẹ́ni yẹn. Wọ́n máa ń sọ ni, ẹni tó ṣú máa ń gbàgbé. Ò bá delete ẹ̀, o ò lè delete, o máa fi sí mi ò lè ní pẹ̀lú gbogbo bragado tó ṣe tó. Ah, mi ò tiẹ̀ tí ì rírú ẹ̀ rí láyé mi. Mi ò rírú ẹ̀ rí. Tó bá ṣe pé o lè ṣerú show yẹn, show of shame yẹn, a whole Kérúbù and Séráfù worldwide, Kérúbù and Séráfù worldwide. Ah, ó dẹ̀ wá ó aṣẹ́rẹ́ ni. Ah, mo ní àbọ̀ òmu nǹkan ni. Yínká, thank you. Ọmọbọ́láńlé, ṣé o mú nǹkan ni? Ṣé o mú kánnakánná ni? Kí ló wá ń pè wọ́n fún? Ó ṣe pè mí, wọn tí gbé ṣó tèmi wá fún ẹ. Gbogbo ṣó ìdán máa ń gbé wá fún ẹ. Kò síbi, kò sí ṣó tó ń wò, kò sí ṣó tó ń wò. Ṣó tèmi wọn tí gbé wá fún ẹ. Àwọn ò gbé ṣó wálẹ̀, wọ́n gbé ṣó wálẹ̀, àgbé ṣó wálẹ̀. Ẹ ní ìṣẹ́bẹ̀ tí bàbá sọ̀rọ̀ báyìí, ní ìṣẹ́bẹ̀ ó lè báyọ̀ kankan sọ̀rọ̀ mọ́, ó lè báyọ̀ kankan sọ̀rọ̀ mọ́, because everybody now knows you. Àwọn gan pàápàá àfẹ́gbọ́rọ̀ ẹ̀ mọ́, òun là ṣe gbé ṣó ẹ. Òun ni mo sọ fáńtì kọ́ bá gbé call ẹ. Ẹni tó ẹ gbà mí, ẹ ra mi kalẹ̀. O block wọn lórí fóònù ẹ, o block wọn lórí page ẹ. Is that a sign of respect? Is that a sign? Àánú ni mo rí gbà. Rachel, thank you very much. Títí ṣe ní thank you for the stars earlier. Àánú ni mo rí gbà tó ń pe mọ́mí ẹ̀ jèbúrẹ́, jèbúrẹ́, jèbúrẹ́. Ṣé ẹni tó bá block ènìyàn lórí fóònù, tó dẹ̀ tún block ènìyàn ní orí page ẹ̀, ṣé sign of respect nìyẹn? Ṣé sign of respect nìyẹn? Ṣé sign of respect nìyẹn? Fún mi fún might. Ṣé sign of respect nìyẹn? Ó wá ń pè wọ́n. Ṣó rò pé wọn ò ní sọ fún mi ni? Ó wá ń pè wọ́n, ó pè wọ́n almost 10 times ló fi ń pè wọ́n. Kí ló ń pè wọ́n fún? O ti bú wọn ní kẹ́sẹ́. Àjọsọ mo bẹ̀ wọ́n ni. Ní àǹtí ẹ̀jọ̀, ẹ má sọ fún yàn kankan, ẹ má tiẹ̀ ṣe ti jẹ́ kó jábọ́ lẹ́nu yín o.
Èmi gan á sì lẹ́nu mi. Wọn ò ní gbọ́, wọn ò ní gbọ́. O block wọn lórí page yẹ page. That means you typed her name and you blocked her. You went to your phone, you blocked her. Is that a sign of respect? Is that a sign of respect? Ó wá wá òun ṣe bí King Kong. Mo kàn ń wo ṣóò yẹn báyìí pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni mò ń wò yìí? Ṣé ohun tí mò ń rí ìṣàṣẹ orí ìṣá? Ẹ̀rí tí Jẹ̀máìmà wọlé wá, mo pè é ní, mo ní kó wá bá mi wo show yìí. Ló wá sọ fún mi pé, "Ah, it's true, what you are watching is true." Pé am I dreaming? Ó wá ń sọ fún mi, ó wá ń sọ fún wọn yìí pé o sign of respect ni pé o block wọn, o dẹ̀ no apologize. Èmi ò rí ibi tó ti apologize o, torí o wá ṣe calling show. Olórí Tọ́lá ní kò láwà yìí, ó wá ṣe calling show, wọ́n wá ń sọ fún ẹ yẹ́ kátó ṣe dá má gbé wálẹ̀, á support ẹ, á ṣe gbá, á ṣe kòkó bàbá ṣàṣù. Ó ṣe wá gbé wálẹ̀. Wọ́n lọ wá sọ pé nítorí ọlá ẹ wàá gbé wálẹ̀, ọlá ẹ tó ti gbé wálẹ̀. Èmi torí pé wọ́n fẹjọ́ sùn ọlá ẹ, tọ́lá ẹ náà dẹ̀ tí wá sọ fún wa pé ṣé orí ìsìn yìí o, àǹtí mi ti wá tún wá ó ti dá sí o. Ìbò ló ṣe gbé ló ṣe block wọn lórí page ẹ. Àánú ni mo rí gbà. Ọláolúwa, she blocked that on her page. Is that a sign of respect? Esabod go block mi lórí page ẹ, mo ń wò náà. Esabod block mi lórí page ẹ náà, èmi náà bẹ̀rẹ̀ block ẹ lórí page mi. But to go as far as blocking somebody on your page for no just cause, kí ló ṣe fún ẹ? Mo dẹ̀ tún pè é ní bàbá ẹ, DK, how are you? Mo pè é ní bàbá, mo pè é ní kọ̀kọ̀. Kí la ti ṣe fún ẹ? Torí wọ́n ti rojọ́ tiwọn fún mi, mi ò dẹ̀ fẹ́ gbọ́ side store tiẹ̀ náà pé at least bóyá tí ń purọ́, wọ́n lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní purọ́ lánàá tiẹ̀ náà pé kí la ti ṣe fún ẹ. Wọ́n fẹjọ́ ẹ̀sùn pé o block àwọn on phone and on the page. O gbọ́, o sọ nǹkan kan. Mi ò tún sọ pé nítorí pé o sọ̀rọ̀, mo tún pè ẹ́, mo tún fi voice note sílẹ̀ fún ẹ. Voice note tí mo fi sílẹ̀ fún ẹ, mo dẹ̀ forward ẹ̀ sántí kàtí má rò pé mò ń gbọ̀jẹ́gẹ́ ẹ. Mo ṣáà ń bẹ̀ wọ́n ni, wọ́n kàn ṣe hà. Kí làwọn ṣe fún Yínká? Kí làwọn ṣe fún? Mo ní ẹ má sọ fún yàn kankan o, àfìgbà tó dórí péèjì ẹ, àwọn ìyá ẹ kan, ìyá ẹ kan, ó block wọn, ó block ìyá ẹ kan, kó má bàa ṣe kinní, kó má bàa pè é, kó má bàa. Ta ló ń pè é gan? Kí ni pípè tó ń pè é lára ẹ? Kí ni pípè tó ń pè lára ẹ? Ọkọ̀ bàbá ti fi ẹ́ lẹ̀ gbọ́kà tí ẹgbà tá a jáde yẹn, bóyá ẹgbà ìta jáde yẹn bá ti sọ fún un pé ẹ kérúbù o, orí ìkúnlẹ̀ ni mo wà o, gbogbo yín o, ẹ fi yín ká sílẹ̀ o, ẹ jẹ́ kó ṣe péjì ẹ, ẹ jẹ́ kó máa ṣòṣì ẹ̀bí ẹran tó ṣẹ́ wo o. Ìwọ ló búyàn jù lórí ìkànnì. Èébú tó bú Esabod ló ń lọ lọ́ọ̀kan yẹn. Stylishly polite rudeness ìwọ ló ní lórí ìkànnì tó ti block àǹtí Àbíkẹ́. Kí ni mo fẹ́ máa ṣẹ́nu kù fún ẹ fún? Kí ni mo fẹ́ máa ṣẹ́nu kù fún ẹ fún? Kí ni mo fẹ́ ṣẹ́nu kù fún ẹ fún? Wọ́n ló bú Esabod jù lórí ìkànnì ní ṣóò méjèèjì tó ṣe fún yẹn. The same tèdè tó pè fún ẹsẹ̀ àgbà kì í ṣeré bí èwe. You don't need to be saying that to àgbàlagbà. O ní láti sọ fún àgbà kì í ṣeré bí èwe. Ẹ ti wá bínú jù o. Ìwọ kọ́ ló máa sọ yẹn. Àní kò má máa ṣe judge, kò má máa ṣe jury, kò má máa ṣe spectator mọ́. Má ṣe judge, má ṣe jury, kò má ṣe spectator mọ́. Àǹtí, ẹ má bínú, ẹ inú ló bí mi, kò dẹ̀ sọ mind ẹ. Inú ló bí mi, inú tiẹ̀ ti bí mi jù. Mo kàn mo randomly mo kàn block àwọn èèyàn. Mo kàn wò pé okay, let me block my mom, let me block everybody. And I want to gain my sanity. Too much call. You know, we know how you feel. We are nurses.
Bọ́tà ẹ kò dùn mí, ẹ̀dá mi kò dùn mí, ṣùgbọ́n bọ́tà nǹkan tó wá ṣe nìyẹn. A ní ò tí ì ṣerú ẹ̀ rí. Kí ló wá ń pè wọ́n fún? Call her again o. Don't call her again. Ẹ Anamáyọ̀wá wà yìí lọ bí. Má pè wá mọ́, má pè wọ́n mọ́, kó rẹ̀ fi wá sí blocking mode. Jẹ́jẹ́ wa la jókòó, ìwọ ló kọ́kọ́ wá bá wa o, ìwọ ló kọ́kọ́ wá bá wa o. Jẹ́jẹ́ wa la jókòó, àwa náà ìtànná wẹ́bí, àwa ìtànná wẹ́bí o. Ìwọ ló wá dúró wá, ìwọ nìkan dẹ̀ kọ́ ló help láì ṣe nǹkan ni mò ń ṣòkú ìyá mi tó fún mi lówó lórí ìkànnì. Wọ́n pọ̀ o, wọ́n pọ̀ o. Àbí 200 àbí 100K mo fi ṣòkú ìyá mi, àbí 200K ni mo ná bí oyè iye tí mo ná yìí tó bá 10 million. Gbogbo àwọn tó wà kàrà àfún wọn lọ́fẹ̀ẹ́ ni. Gbogbo ẹni tó bá ti rá kàrà lọ́rùn ẹ̀ níbi oyè yẹn, both me and Aunty Abike, we gave everybody free of charge. Bẹ́ẹ̀ náà la lodge wọn sótẹ̀ 2 nights ní 10 10 10,000 per night. Ìyẹn kankan a dẹ̀ lodge wọn two two nights ní, àfún wọn lóúnjẹ for 2 days, wọ́n ní evening and night. Àbí 200K ẹ ló ṣe yẹn. Ó wà Nàìjíríà, ó wà Nàìjíríà, ó lè yẹ wá sí, ó pọ́n wálé. Ṣé gbogbo èèyàn bá fún wa ní 200K, kàmáàrí yàn kankan tẹ̀lé wa lọ sára rí kàríkò 200K sórí ṣíà? Ṣé 200K ní máa ṣe ló máa ṣe yes ma, yes sir, yes ma? Àwọn náà máa yà ń fọ́tò. Wọ́n bá ti ń ṣe nǹkan kó gbówó ẹ, tó bá dẹ̀ ṣálẹ̀ ẹni má káǹtì ẹ wá. When you gave us 200K, 150 ní màá fún ẹ, £150 ní nígbà yẹn, ó ti wá di £110 ní ìsìn. 200K give you back. What the hell? Wá pè wọ́n káàkiri, wá pè wọ́n, ó ṣe wá ṣe ṣó kó kúnlẹ̀, kó káwọ́ ẹ̀ sókè bẹ́ẹ̀, kó máa bẹ̀ wọ́n bẹ̀. You block down your page. Kí ni reason tó fi block wọn on your page? On your page. She never commented on your page. She didn't do anything on your page. Why did you ban her on your page? Come and explain that to me.